Ẹ jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Jòjòló, jòjòló, ọmọ kékeré jòjòló, òun làwọn Elédùmarè, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọkọ wa, ọkọ tí ò pé káwa má ṣòṣèlú, ọkọ tí ò pé káwa má ṣòṣèlú o. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọkọ wa.
APC. Obìnrin dé.
Ìgboyà
Àfikún ọgbọ̀n wọlé.
Èmi àti rẹ̀, ìwọ àtẹ̀mí ló lè tún Nàìjíríà ṣe. Ẹ jẹ́ á múra sí i. Èmi àti rẹ̀, ìwọ àtẹ̀mí ló lè tún Nàìjíríà ṣe. Ẹ jẹ́ á múra sí i. Kò síbi tó dàbí ìlú mi o, Naija. Mélèé gbàgbé ìlú mi o, Naija. Àjòdùn kó dàbí ilé o, Naija. Ilé kókó màdélé o, Naija. Mélèé gbàgbé ìlú mi o, Naija. Kò síbi tó dàbí ìlú mi o, Naija.
Látòrí ẹni ní olùdarí ètò náà bá a ṣàánú ẹ̀, gbogbo àwa tí àwa ń bí òun náà bá a ṣàánú wa. Ọlọ́run Al-Qur'an Karim, Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
I'm also a student of development. I have a master's in development studies. So I'm actually passionate about developmental effort in our society. Before I go on, I need to reveal the vision and mission of this association. First and foremost is to be a trusted non-profit organization and a forerunner in empowering less privileged children with free education by building schools, also empowering widows and widowers. I'll give you a brief synopsis of the program. We have, after the introduction of dignitaries, the welcome address afterward. We have the presentation about, then later about the vision, then also presentation. Why are we here? Then empowerment of widows. First and foremost, I recognize the presence of the dignitaries in attendance, as well as the party stalwart from Ijebu, the local government. Also, I need to recognize the presence of my aunties, Auntie Bomi and Auntie Anota. You know, it's difficult to stand in the presence of those that knows you're beginning to address, but I'm standing on all existing protocol. Let me give you a brief analysis of what this foundation is about. It's our own little way of giving back to the society to reduce the social problem associated within a widow or a widower. As we all know, widowhood is one of the social problems bedeviling our society. And it has been worsened as a result of the recent economic reality, which has reduced the life expectancy of Nigerians. So we found it worthy that as a non-governmental organization and as a forerunner in this direction, that this should be our own little effort towards reducing the impact of this social problem. And also, when we look at widows, we are looking at widows that from underprivileged background. Some widows are from privileged background, maybe probably the husband has left a will for them, And they have a lot to live on till the end of their life. But we're looking at widows from the less privileged background or from the disadvantaged background, as well as widowers, because it's not just looking at it from the female perspective. We also have males that have lost their wife that are from disadvantaged background as well. Also, the focus of the foundation will also be to look at children from less advantaged background and to assist them in supporting their education. Because we, as we all know, the children are the future of the society, and if you train a child, you have actually trained a society. So that's one of the core of this initiative. And also, I was moved when I was asked to be a board of trustee. I have been privileged to go to Kenya on official duty. And I noticed that if you go to Frederick Shedrack Foundation, you realize that people even adopt animals. So if we can adopt animals, people pay to adopt an elephant and take care of that elephant for life. So if we can adopt an elephant, why can't we contribute our own quota to society? Where we are from, if you adopt an animal, people will look at you that maybe you have so much money to waste. That's why you've adopted an animal. But in our own society, I think widowhood is a social problem, and each and every one of us has a quota to play in reducing the impact of this social problem. On behalf of the foundation, I wish to welcome each and every one of us, and I pray we will have a good time today, and also appeal to you to contribute to the focus of this organization in your own little way, because a tree does not make a forest, and togetherness we stand. Thank you, thank you, thank you.
Baba, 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 Baba. Shebi you want banger to banger. Baba. Ogbologbo dẹni baba. Baba. You can never top on spinal. Baba. Never top on bado. Baba. Ayé tí mo wá kò ṣeré. Baba. Ọmọ tí mo kò lè ṣàlàyé. Baba. Oya oya wait for the moolah. Baba. I say wine for the baba. Baba. Oya da oya da.
A máa náwó ṣe léṣe.
Bàbá lèmi sí wọn, lèmi sí wọn.
Owó yapa.
Oya da oya da.
Ẹ kíra fún bàbá. Bàbá, bàbá, bàbá.
Bàbá lèmi sí wọn, lèmi sí wọn. Come, let's calculate. Baba. How much you get, how much you pay. Baba. Àwọn tèmi fowó ṣeré. Baba. Àwọn tèmi fowó tolé. Baba. Na me be intellectual. Baba. Na me dey give them actual music. Ọmọ bàbá lecturer. Baba. Bàbá lecturer, marry me ga. Baba. Aye.
Èló mo ti ná náà?
20 million, sir.
20 million péré.
Ìṣẹ̀lẹ̀ sí máa bẹ̀rẹ̀ àdúrà. Àdúrà yẹ tó bá wọ́n tó ẹ̀kọ́ wọ́n sí, ó máa bẹ̀rẹ̀ ayé. Tó bá wọ́n tó ẹ̀kọ́ wọ́n sí, ó máa sábàyé. Mercies of the Lord come down to your children. Oh. Àánú Olúwa ó sọ̀kalẹ̀ làwọn ọmọ rẹ̀ ló béèrè. Làwọn béèrè o, làwọn ọmọ rẹ̀ ló béèrè.
Don't get it twisted, it's Puffy T on the beat.
Activate dance mode countdown.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn jọ̀ọ́.
Who can say where the road goes, where the day flows? Only time. And who can say if your love grows as your heart chose? Only time.
Don't try this at home, please. Please, 75 kg lórí 25 kg, má dá wàhálà lẹ́ o. Hey. Ẹ̀hẹ́n. Ó tún ń ta gìtá àbẹ́ olóńdáwọ̀ yìí. Ó ń ṣàkúṣàkú ni, ó tún ń dáàbò. Ẹ̀ẹ́. Ìmá tẹ ọkọ̀ o. Dédé ẹ̀yin ará Ìjẹ̀bú, mo sọ fún ká ẹ pàtẹ́wọ́ ọmọdé wo o. Ah. Ẹ lè rókè kòtò rẹ̀ ga jù bẹ̀yẹn lọ. Ẹ lè dúró ra ìkúrú o. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn o. Thank you. Thank you. This is Helping Hands Foundation. Ẹ jọ̀ọ́, máa fẹ́ kí gbogbo wa ká fún wọn lọ́gùn àti stand ovation. Let us stand up as she walks in. Ìyẹlẹ Ijuanu is coming in. A philanthropist is coming in. A young lady with a big God is coming in. Let's put her together very well for her. She's going to tell us why she's into this kind of operation. Why you decide to do this fashion?
Ẹnikẹ́ni tí mo bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ tójú rẹ̀.
You welcome. Please come forward.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ tójú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀ o tọ́jú
Màá kọ́kọ́ sọ Yorùbá kí n tó tún sọ English nítorí àwọn ìyá mi tó wà nílé. Pé ẹ káàsán o, thanks for everybody, thanks for coming. Mo dẹ̀ kí gbogbo àwọn APC tó wà nílé, coordinator, chairman, the widow, pé ẹ káàsán o. APC, APC, APNC. Ẹ ṣé púpọ̀. Mo kọ́ máa ka speech mi ní English, màá wá summarize ẹ̀ ní Yorùbá nítorí àwọn ìyá wa tó wà nínú ilé. Distinguished guests, ladies and gentlemen, all protocol due observed. It is great pleasure being the founder of Lola Bakare Helping Hand Foundation. Firstly, I want to thank God for so far He has brought me. I want to appreciate my darling husband for his support that makes my dream to become reality. To my family and my friend, well wisher and absolute wonderful. To all dignitaries that took out their busy schedule to be here, thank you so much. To my wonderful team that make this happen with the help of God, you are the best. I would like to start giving brief introduction about Lola Bakare Helping Hand Foundation. Our vision is to be trusted non-profitable organization and forerunner employing less privileged children free education by building schools, also empower the widow and the widower. The importance of education in our society cannot be sympathized. Our nation hopes to rely on children, and children hope rely in education. For me to be able to stand before you and deliver this speech, it was because my parents took it upon themselves to give me the best education, the best ethics they could give. Let's imagine children without parents or parents that are not financially able to send their children to school. My team had an outreach in Ijebu and Lagos, where we visited some school to donate books, exercise book, and clothes for the pupils. To my surprise, why I decided to go into charity work, I will speak it in Yoruba because of my mother is in the house, because I'm sorry I can't speak all through English. It has to be Yoruba as well because there are some people don't understand the language, so we need to be fair. And those people that don't understand Yoruba, probably that what we introduce, or we translate it to them in English. Reason tí mo fi decide not to go into charity work and why I decided to have my own charity foundation is, I think years back, only I think 3 years ago, mo visit the primary school mi and mo bá àwọn head teacher sọ̀rọ̀, mo bá head teacher sọ̀rọ̀, mo bá àwọn teacher sọ̀rọ̀ and stuff ní primary school mi. So ìgbà tí mo bá wọn sọ̀rọ̀, wọ́n ní àwọn students kan wà tí wọ́n máa ń níwèé, tí wọ́n ní big note, tí wọ́n ní exercise book, wọ́n dẹ̀ ní school uniform. Ó dà ìpó strange nígbà tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n ní okay, ká lọ sí àwọn one or two classroom. Àwọn a dẹ̀ lọ sí classroom yẹn, I saw the pupils and a lot of them kò síwèé. So ní government school, and the head teacher said to me like, "Okay, Lola, I would like you to do something." And mo dẹ̀ sọ fún wọn pé, "Okay, I will look into it, anything that I can do." But later on, nígbà tí mo padà sí Èkó, mo wá rò pé, ah, ṣé àwọn kan lọ sí school tí kò wọ́n níwèé, wọn ò ní exercise book, wọn ò ní big notes? But how is that possible? But mo ṣáà rí fúnra mi. So then I decided to like visit the school láti lọ fún wọn ní 5,000 copy exercise book then. So ìgbà tí mo wá fẹ́ lọ fún wọn, wọ́n wá sọ mi pé mi ì lè fún wọn níwèé, like I can't give the book. Mo láti call commissioner for education. Mo ní, "Why? Ṣe bówó mi ni mo fi ra ìwé? Why tí mo bá fẹ́ fún wọn níwèé tó máa tún difficult for me to give?" Like, okay, mo ṣáà pè é pé báwo la fẹ́ get the commissioner for education. A bá wọn sọ̀rọ̀ lórí phone. Then after then, wọ́n náà láti kọ lẹ́tà sí council to seek permission ká tó tún pín ìwé náà. And okay, a tún kọ lẹ́tà sí council. Eventually, a ṣáà pín ìwé yẹn fún àwọn school. So I find it very strange in my system pé, ah, why the structure is like this? Because charity work is what you want to give to people. Nobody should question you why you are giving, because at least you're using your money to give. So why tó yẹ pé àwọn èèyàn tó find it difficult, tó tún jẹ́ problem to give into society? Meanwhile, those my approached me, like we were just talking, and she said to me pé, ah, If you can give me 1,000 naira. So I was kind of like, báyìí tí wọn báwo ni ṣe wọn máa tọrọ 1,000 naira pé àpò àwọn ọmọ mẹ́rin, widow làwọn, at the end of wọn kò sówó tó lè fi róúnjẹ and stuff. So I said to myself like, okay, what can we do? Wọ́n ní pé kì í fún àwọn olówó. So the first time I gave her money, second time, and she came back to me and I said to her, we cannot continue to like live that way. Okay, empowerment wo ni ẹ fẹ́ ṣe? And she said, okay, tí bá lè ra a lot of lottery or something fáwọn. So which I did, and she was happy. So I could put smile on her face, and I said to myself like, okay, since you have passion doing this thing, why don't you have your own organization and stuff? So then 2 years later, I joined different charity that to demand donate the whole, but most of the time, tí bá ní okay, so far, owó ta san ní month yìí, kí lẹ ti ṣe pẹ̀lú ẹ̀? Wọ́n ní àwọn máa account fún, and there is no proper accountability of the money we spend and stuff. And I just said to myself like, I need to do my own thing. Since I have the zeal to help people at the end of the day, so let me have my own charity foundation so I can assist the widow and the widower and children education. So that was why we concentrated on children in education and widow and the widowers. Thank you.
Ṣe ìdí tí gbogbo wa fi wà ń bíbá ilé ní rèé. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kí gbogbo wa ká mọ̀ pé gbogbo ohun téèyàn bá ṣe pátápátá ló lérè nú. Ẹ tó bá ṣe dáadáa á gbèrè dáadáa, ẹ tó bá ṣe ìtókù díẹ̀ káàtó á tún gbèrè ẹ̀ náà. Mo sọ fún wa pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa torí dáadáa ló pé.
It's very rare to see some people that are doing good and doing well in the community, trying to give back to the community is so great. And for her to be doing that, I really applaud her effort and I wish her the best of luck in whatsoever she wants to do. Yeah, I don't know too much about her, but the little I've got to know right now, I think she's a very nice person and she's okay.
The era of ẹni tí ò bá ti lè ṣe nǹkan tó kàn máa wà nípò, era wọn ti lọ. Era tá a wà yìí, kí ló ní ni, kí ni nǹkan tó ti ṣe rí, kí ló fẹ́ ṣe, òun ló wà nílẹ̀ báyìí.
Obìnrin, obìnrin, ọkùnrin kọ́. Ẹ mo fẹ́ kí ẹ̀yin Ìjẹ̀bú pé ẹ kú oríire. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ yìí? Mo fẹ́ sọ yìí, atọ́kùn tọkùn mo ti fẹ́ sọ. Mo kí ilẹ̀ kan ti pẹ́ kú oríire. Èmi ò mọ Ìjẹ̀bú Òde constituency o, to be realistic, but èèyàn tí ó jáde yìí, mo kí pẹ́ kú oríire. Ẹ kú oríire lẹ́ẹ̀kan sí i. Ṣé rí èèyàn tó bá ti ní àánú èèyàn lọ́kàn, ó yẹ ká gbé ọwọ́ fẹ́yàn náà. Àánú èèyàn wà lójú ẹ̀. Ẹ̀yin náà ti rí. Mo kí pẹ́ kú oríire. Mo wá ń ṣe kí ni? Ó ti ṣe bẹ̀bẹ̀ Ìjẹ̀bú Òde. Ó ń ṣe bẹ̀bẹ̀. Màmá, mo wá fẹ́ pàdé yín lọ́wọ́ báyìí.
Níbi tó mi ga, iwájú làwọn máa lọ. Lọ́lá Olúwa kò ní ṣubú níbi tó mi ga.
Máa rí. So mo fẹ́ kí pé èèyàn tó máa lójú àánú tó máa ṣe irú nǹkan báyìí tí.
Tí ó bá wọlé tán, ó máa ṣe jù báyìí lọ. Agbára tí Ọlọ́run máa fi jẹ́ kó ṣe jù báyìí lọ, Ọlọ́run máa fi fún lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ṣá kò ṣeé ṣe tí ẹ̀ bá tì lẹ́yìn. Akúkú ṣeé ṣe mo mọ̀.
Akúkú ṣeéṣe ọmọ, akúkú ṣeéṣe ọmọ, torí mo gbàgbọ́ ó ti ṣeéṣe.
Wọ́n ti ṣeé ṣe. So kò ní kí n sọ mọ́ọ̀ṣì mọ́. Ẹ ti gbà tọwọ́ tẹsẹ̀. Nígbà kó máa ní ṣo, tó bá wọ́ tún á rí, tó bá wọ́ sí á rí. Wọ́n wá fẹ́ kí lẹ́ẹ̀kan sí pé ẹ kú oríire ẹ̀yẹ náà.
Torí náà mo fọ́ sọ pé tó bá ti yá lókè mọ́ sọ, bọ́lá lọ ṣàjọba lọ. Ṣọba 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 o. Tó bá ti yá lókè mọ́ sọ, bọ́lá lọ ṣàjọba lọ. Torí wọ́n ló lè ṣe. Torí wọ́n ló lè ṣe o. Tó bá ti yá lókè mọ́ sọ, bọ́lá lọ ṣàjọba lọ.
Thank you, thank you, thank you very much. Ẹ ṣé ìyá. So nǹkan tí mo kàn fẹ́ sọ òun ní pé kẹ́ lè mọ̀ pé yes, èèyàn tó lójú àánú, èèyàn tó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́, èèyàn tó máa ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́. Ṣé ẹ mọ̀ èèyàn tó máa fún yín lówó yìí? So èèyàn tí ó ṣe rí àsìkò àwa youth rè, Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á jẹ́ ká débẹ̀ tá a ní jọra wa lójú. A dẹ̀ máa débẹ̀ ní jọra wa lójú. Àánú àwọn èèyàn tó ti wà nínú wa ń sìn kò ní kúrò. Lágbára Ọlọ́run, ìtàn la fẹ́ bẹ̀rẹ̀ yìí. Tá bá dẹ̀ débẹ̀, tá bá kúrò gan, wọ́n máa sọ ìtàn wa ní dáadáa ni. So ẹ ṣé gan, thank you.
Lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé. Ọmọ lọ́lọ́ lẹ́ni tayọ̀. Fìdí tayọ̀ kéde rẹ̀ fáráyé. Ọmọ lọ́lọ́ jẹ́ lọ́fẹ́. Ọmọ lọ́lá, ọmọ màmá rẹ̀. Fìdí tayọ̀ kéde rẹ̀ fáráyé. Ọmọ lọ́lọ́ jẹ́ lọ́fẹ́.
Ẹni yóò bá bẹ́ẹ̀ yìí jẹ́. Níbi tó máa jòkó sí o. Ibẹ̀ ló máa yàgbá sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àní mo ríràwọ̀ kan tó yọ lókè, ìràwọ̀ tó jùràwọ̀ lọ. Ìràwọ̀ tó jùràwọ̀ lọ. Mo ríràwọ̀ kan tó yọ lókè. Ìràwọ̀ tó jùràwọ̀ lọ. Lọ́lá lọ́lá bá kàrè. Olójú àánú ọ̀nàrẹ́wò. Mo ríràwọ̀ kan tó yọ lókè o. Àní mo ríràwọ̀ kan tó yọ lókè. Ọ̀nàrẹ́wò ọlọ́mọ kẹrẹ ṣe bá o. Àdúgbò mo ríràwọ̀ kan tó yọ lókè. Tó yọ lókè. Ìràwọ̀ tó jùràwọ̀ lọ. Báṣọ̀run Adé Ìfẹ́, Báṣọ̀run Adé Ìfẹ́, ọlọ́lá yóò bá ròde àwọlẹ̀. Honorable Commissioner mi ṣùgbọ́n àwọn ti Sẹ́nitọ́ Ìbíkúnlé Àmọ̀sùn. Gbogbo ògùn níbàjẹ́ òṣùgbọ́n, olórí gbogbo bá ròde ṣùgbọ́n iye o. Honorable Commissioner Adé Ìfẹ́, Adé gèlègèlè jayé orí ẹ̀ nínú ògùn ó bá lọ rẹpẹtẹ. Ẹlẹ́dàá mi ṣùgbọ́n àbí APC ṣe. Àwọn pé ṣùgbọ́n máa fi lálàáfíà. Máa fi kọ́lé ra mọ́tò. Máa fi rán mọ́ nílùú òyìnbó. Àbí APC ṣe. Àjọṣe Oṣù ó lé téńté lọ́lá bàkàrí. Ó dóṣù ó lé téńté. Àlódòṣù ó lé téńté ọ̀rẹ́ lọ́lá o. Ó dóṣù ó lé téńté. Òkè wọ́n ní lọ́lá. Bọ́ọ̀mù ní bá dára. Ó yẹ ká wí. Bọ́ọ̀mù ní bá sùn wọ́n. Ká sọ pé sùn wọ́n. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Torí náà, ó yà pé ẹ̀sùn. Bẹ́ẹ̀ dìde, báyìí náà sókè. Òkè tó ayé lọ, òkú ayé wa, ó yọ̀ jáde. Bàbá wa sókè, bàbá yẹ kó bẹ́ẹ̀. Lórí sókè, lórí dìde, bàbá wa sókè. Ìgbà tó ayé lọ, òkú ayé mi, èkó yọ̀ jáde, bàbá wa sókè. Onílọ́lá Bákàrè láìpẹ́ láì jìnnà. Ayọ̀ afẹ́rẹ́ dé. Láìpẹ́ láì jìnnà. A ó máa bá ẹ̀dùn ọ̀pẹ́ ńlá. Láìpẹ́ èèyàn sì kéré tó ní sí lóko. Ayọ̀ afẹ́rẹ́ dé. Ewà láìpẹ́ láì jìnnà. Tó fi jẹ́ pé ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún ní ìlọlé, ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún ní ìlọlé, ẹ ó jẹ, ẹ ó mú, ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún ní ìlọlé. Ẹ̀yin tí mo bá ọwọ́ ìdá ẹ̀jẹ̀ ọ̀rọ̀ wọ̀ yìí. Ẹ ṣètọ́jú olúwo mi o, olùmí Adéyẹmọ, olúwo yìí mo bá ròde, ọmọ yìí ọlọ́lá lóde, gbogbo yìí lọ bí pátápátá jẹ ká mọ́. Ó ní gbogbo wa ló kí owó mà ló lódì kan, àkúnlẹ̀yìn òun làdáyé.
Àmín o. Àmín Olúwa. Àmín. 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 Thank you. Thank you. Mrs. Adesina Abọ́sẹ̀dé. Mama Adesina Abọ́sẹ̀dé. Thank you so much. Mrs. Sherifa Okulaja, ẹ máa bọ̀ o. Kí Alhaja R Mustapha kó máa bọ̀ o.
Ẹnikẹ́ni tí
Alhaja Mustapha. Alhaja Mustapha.
Tẹ́tí tẹ́tí o, òun lẹ́nu ké tọ́jú.
Bẹ́ẹ̀ náà ni kí Mrs. Abdul Morike Abdul, Mrs. Morike Abdul kó máa bọ̀ báyìí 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 báyìí. Mrs. Morike Abdul, báwọn náà ṣe ń bọ̀ ní kí Mrs. Hussein Fọlákẹ́ káwọn kan máa múra sílẹ̀. Mrs. Hussein Afọlákẹ́ káwọn náà máa bọ̀ báyẹn. Mrs. Hussein Afọlákẹ́, ẹjọ́ bá a ṣe pápápá ẹjọ́. Mrs. Hussein Afọlákẹ́, ẹ̀yin dá.
Ẹnikẹ́ni tí
Mrs. A.O. Owódùn ní káwọn náà máa bọ̀. Mrs. A.O. Owódùn ní kọ́ máa bọ̀.
Ẹnikẹ́ni tí ìbànújẹ́ pa tí ó sì tù nínú.
Ẹ̀hẹ́, ẹ̀dúró bẹ̀yẹn tí à ń pè wọ́n jọ.
Lẹ́ni kejì tọ́jú rẹ̀. Òun lẹ́ni kejì rẹ̀.
Thank you.
Tẹ́tí tẹ́tí o.
Mrs. Ọ̀nàbùsì Yétúndé kọ́ máa bọ̀ o.
Ọ̀nàbùsì Yétúndé, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ kíákíá kíákíá kíá. Ọ̀nàbùsì Yétúndé, ẹ máa bọ̀. Jẹ́ kí Mrs. Kẹ́mi Adébísí káwọn náà máa bọ̀. Ẹ wọlé, ẹ wọlé, Ọ̀nàbùsì á. Mrs. Kẹ́mi Adébísí, ẹ máa bọ̀ o. Mrs. Kẹ́mi Adébísí, ẹ máa bọ̀. Kí Mrs. Olówó Láyé mọ̀ Kúdírát káwọn náà máa bọ̀. Olówó Láyé mọ̀ Kúdírát kọ́ máa bọ̀. Kí Mrs. Bísí Bọ́lọ́hún ti fẹ́.
There is no shadow of turning with thee.
Mrs. Bolúwa ti fẹ́. Mrs. Ọmọkọ̀wọ́jà Grace Yẹmí, ẹ máa bọ̀ o. Mrs. Ògúnsànyà, ẹ máa bọ̀ o. Mrs. Ògúnsànyà Dickiness.
My morning, new mercies I see.
Mrs. Adédúró Fọlákẹ́. Mrs. Adédúró Fọlákẹ́. Mrs. Balógun Fausat, ẹ máa bọ̀ o. Mrs. Balógun Fausat. Mrs. Balógun Fausat. Bákan náà ni Mrs. Oyesanya Taiwo. Wọ́n máa bá wa bọ̀, Mrs. Oyesanya Taiwo. Mrs. Oyesanya Taiwo. Kí Mrs. Badmus Saliu Saulu kọ́ máa bá wa bọ̀. Mrs. Adéyínká Adésínà dà? Mrs. Adéyínká Adésínà. Mrs. Adéyínká Adésínà. Mrs. Rasheed Fọlákẹ́ Adésínà. Mrs. Rasheed Fọlákẹ́. Bákan náà ni kí Mrs. Ayọ̀délé Mosúnmọ́lá kọ́ máa bọ̀.
So and winter and springtime and harvest, sun, moon, and stars in their courses above.
Ayọ̀délé Mosúnmọ́lá.
Join with all nature
Thank you, ma. Thank you.
Witness.
Eléyìí tí honourable ṣe tán yìí, eléyìí tí lára àwọn èyí tí wọ́n máa ń dá ṣe tó máa ń dá ṣe láìpẹ́ nìkan sí ni. Gẹ́gẹ́ bá a ṣe sọ, àwọn èèyàn ti promise wa lówó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú lè rí yẹn ṣẹ. Iwájú èèyàn àti iwájú Ọlọ́run lẹ ti pé promise wa. Ẹ jọ̀ọ́, ẹ kó ṣẹ. Ẹ fẹ́ akẹ́kọ̀ọ́ tún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ sí i. Ẹlẹ́yinjú àánú ó fẹ́ ràn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kó lè ṣe dáadáa. Thank you so much. God bless you. Thank you.
Oh, yeah. Ajísọ̀kú ṣogbó lẹ́nà mi, àgbàdo. Bàbá ògbó. Adé adé ẹmọ ṣogbó lẹ́nà mi, ká ṣe pé bàbá ògbó. Ẹwọ́n bá mi gbé lọ. Bọ́lájí bàbá ògbó. Nítorí pé àwọn Èmi ò rí orí Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí rẹ̀. Èmi ò rí orí Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ̀. Báṣọ̀run ṣùgbọ́n I have assurance. Ọlọ́run mi, wípé I have assurance. Ọlọ́run mi, wípé wà. Àlẹ́ mi kò rí orí. Ọlọ́run mi, lẹ́kọ̀ọ́ sẹ́lúlà àwọn olè máa rọra. Ajísọ́kù o, máa gbádùn ní tirẹ̀, ọlọ́láyé mo bá ròde. Ọlọ́run èyí ni mo máa pè é. Bẹ́ẹ̀ni mo yé o, ó ti lọ lọ́dún bá wà. Àlẹ́ mi ò rí orí. Ọlọ́run mi, ṣùgbọ́n mo ní ìrẹ́ o. Oh, I have assurance. Ọlọ́run mi, wípé wà. I have assurance. Ọlọ́run mi, wípé wà. Ọlọ́run mi kò wá. Ọlọ́run mi kò wá dúpẹ́. Ọlọ́run mi kò wá dúpẹ́. Sídòdó Ọlọ́run mi kò wá dúpẹ́. Ìgbìmọ̀ tó sọ. Ẹ̀yin lọ́ba tó ṣe tàná. Ẹ̀yin lọ́ba tó ṣe tòní. Ó dájú pé ó ṣe tọ̀la. Ọlọ́run mi kò wá dúpẹ́. Lórí náà, kí ni màá fi san oore rẹ̀ bàbí? Bàbá òkú. Báṣọ̀run, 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 Adéyìnbó, Báṣọ̀run, Báṣọ̀run, Adéyìnbó tó bá ròde. Ewà, kí ni màá fi san oore rẹ̀? Bàbá ògo. Ìgbà tó ta mi ń halẹ̀ tó lọ, mo wá mi àbáyọ tẹ́lẹ̀. Ọmọ ìwọ mi sọ́ni, àtìgbà yẹn ṣáà ni mo ti rọ́gò rẹ̀ nínú ayé mi. Àjọ ayọ̀ mara bàbá fún wa, bàbá ògo. Báṣọ̀run ṣubú wọn lọ́dún mi àká. Wíníwíní lójú orogún. Èyí wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Wíníwíní lójú orogún. Èyí wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Adé ìfẹ́ àkàrò jẹ́ ọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Yẹ́wà ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ẹ má ṣe ọ̀rọ̀ èjì rẹ̀. Àmẹ́lòdì bàbá oníbejì kẹ̀kẹ́ ṣe jẹ́jẹ́. Kẹ́ ṣe jẹ́jẹ́. Ọmọ kẹ́ ṣe jẹ́jẹ́.
Tó gbọ́ mi yé, Adéyìnbẹ́ ṣe gbóhùn lẹ́nu mi o, èmi àbá mẹ́lòdì. Mo ti gbéjì rẹ o, inú mi ọdún o. Àní mo ti gbéjì rẹ o, inú mi ọdún o. Ẹ̀rù ò bà mí o, rárá o, rárá o. Àyà ò fò mí, torí pé mo gbéjì rẹ o, èjì rẹ dára, mo lè kó nílé mo lẹ́wà lọ. Yẹ́wà! Táyé ló lo ìjọ lóko, ìjọ èjì rẹ ìjọ.
Mo ti ń ṣàdúró nǹkan tí àwọn èèyàn ti ṣe, mo lè ti sọ tẹ́yìn náà ti ṣe. Mo wá gbé máìkì yìí, mo fẹ́ gbélé lọ́wọ́, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n kí wọ́n lè sọ nǹkan fẹ́ fún yín, kọ́ dẹ̀ fún yín bọ́n ṣe máa ń ṣe, ká lè mọ̀ pé ilé tá a fẹ́ kọ́ fún àwọn ọmọ tá a fẹ́ máa ṣe kọ́ fún máa kọ́ wọn rí school yẹn, empowerment school. Ó níbi tá a ti bá dé àti rílẹ̀, tẹ́ẹ̀ bá ti rílẹ̀ ọkọ̀ àkọ́kọ́ balẹ̀ lórí ilé. A ti rí 5 million látọwọ́ Mr. Sunday Adéyẹmọ, wọ́n ti fún wa yẹn, foundation ti dúró. A ti ń rówó sí i, a ti ń rówó sí i. Àwọn abẹ́wò ká kúkú parí ẹ̀ lẹ́ẹ̀kan, ká ṣe rúùfù ẹ̀, ká dẹ̀ ra machine tá a fẹ́ rà síbẹ̀ pé kí Alhaji Musiliu MC Olúọmọ kí wọ́n bá wa ṣe kí ni wọ́n bá wa ṣe. Ẹ̀yin lẹ́ máa fi máìkì lọ bèrè lọ́wọ́ pé Alhaji ohun tó ológun mi kọ́, ààbò mi bò mi mọ́, ọ̀ṣàánú mi kọ́ bò mi, ọ̀ṣàmọ̀ pé lẹ́nìkan ó yá.
Hello mọ́mí, ẹ jọ̀ọ́, bá wa kọ́kọ́ súnmọ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Orúkọ tèmi ni Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ. Inú mi dùn láti wà nílé yìí. Mo dẹ̀ believe pé nǹkan tèmi fẹ́ kéèyàn máa ṣe òun ni àǹtí wa Lọlá tó ń ṣe. Lọlá jẹ́ èèyàn kan tèmi like because tí bá ti wà London, tí bá ti pè pé Lọlá àti kóra wa dé o, ní agbọ́rọ̀ náà oúnjẹ tí gbogbo wa bá máa jẹ ó máa ṣe fún wa tí ò lè bá wọn lọ. Àwọn èèyàn máa ń believe pé èmi àti Lọlá pé bóyá à ń fẹ́ra wa, èmi àti Lọlá ò fẹ́ra wa o. Pàdé mi tó ti kọ́ ni wàláì. Pàdé mi Lọlá bóyá wà yìí, mo ti fi lọ rí, but tó bá yẹ kóbìnrin tí ó ṣèṣekúṣe ṣóyè yín sí á ti bá rẹ̀ jẹ́. Túrọ̀ ẹ̀gbọ́n mi kan mo fi mọ̀. Mo dẹ̀ believe pé Ọlọ́run Elédùmarè ó máa máa jẹ́ kó máa lọ síwájú. Nǹkan tẹ́mi ní plan fún nǹkan tó ṣe yìí náà ó dáa, òye pé nǹkan tí ò dáa tí èèyàn bá ti ń pọn ojú èèyàn nù tó ara àwọn olówó tó máa ní owó ẹ pé ìsọ̀bí lọ máa ń fa àwọn èèyàn sí àti bá oríṣiríṣi wọn pàdé. Kéèyàn kan kọ ṣẹ́ẹ̀kì ń bí i sí kó sọ wípé kéèyàn kan gba 1 million tó bá mú ṣẹ́ẹ̀kì yẹn fún onítọ̀hún tí ó bá pe báńkì onítọ̀hún ó bá máa pàrà tí ọ̀la kò lè rí 1 million yẹn gbà. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run ní àlùkáwà ní ẹrù Ọlọ́run ó lọ fún rẹ̀. Àwa àdẹ̀súnmọ́ àwọn èèyàn lóríṣiríṣi táwọn yìí pé ọmọ àpàṣẹ látòkè pé nǹkan báyìí ọmọ yìí ẹ jẹ́ kó lọ ọ̀kan báyìí. Ìyẹn nínú àwọn akọ́lé mi dùn pé Ọ̀gbẹ́ni Lọ́lá jẹ́ kó rí ẹ pé o àwa gan ní ìdìbò báyìí lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa ṣe. Èmi mo ní fi ó gbẹnu sọ̀rọ̀ tẹ́mi bá rí ilẹ̀ nǹkan tí bá máa ṣe wà láì kàbá máa ṣe. Òkè tó máa bọ̀ yìí tó bá ṣe kí fóònù ẹ̀ wò á ti rí àláti iye tí mo sẹ́ndì sí ní orí fóònù. Kọ́lọ́wọ́ Elédùmarè kó bá tó bá ṣe kó ṣẹ̀kì ẹ̀ wò sí ó máa rí iye tí mo ti sẹ́ndì sí òun lórí fóònù. Thank you very much. God bless you.
Thank you. Thank you. Ẹ̀sìn Olúwa Èdùmàrè fún mi ní mọ̀ mi. Èdùmàrè fún mi ní mọ̀ mi. Aláìní Èdùmàrè bọ́ àdúrà ẹ̀. Èdùmàrè bá ẹ̀ ṣe sí rẹ̀.
On.
Lọ́nà o, èèyàn kì í dé tó lọ́wọ́ bá ròde, Jésùlá ló sọ wípé ó ní iṣẹ́ ti yàtọ̀, àsìkò ti tó débi máa jèrè. Ọmọ iṣẹ́ ti yàtọ̀, àsìkò ti tó mi máa jèrè. Ìwà ẹkùn mi tó ti tó fún mi. Olórí rẹ̀ mo bá ròde, ọ̀nà rẹ̀ bó níyàwó péjú. Ìmọ̀ àwọn lẹ́bàá rárá, ọ̀yà àwọn péjú, àwọn péjú. Ọ̀nà rẹ̀ àwọn péjú, àwọn péjú. Olórí oyè mo bá ròde o, àwọn péjú. Aláyànfẹ́yẹ ló ní tèmi o, àwọn péjú. Ọmọ dọ̀tún bá bá púpọ̀ tẹ̀. Igun mi House of Assembly l'Ógùn State, Abẹ́òkúta South ní ṣe tó mọ́. Àwọn péjú tó bá yẹ lọ. Olórí rẹ̀ yẹ mọ̀ bá ròde. Olóye ṣe ń gbóhùn mi, ẹ̀wọ̀n ọmọ àwo péjú. Àwọn péjú igun mi House of Assembly l'Ógùn State. Abẹ́òkúta South. Ẹ bá mọ̀ ní sọ bí oṣù mọ́. Ó ní àwa lọ́mọ Abẹ́òkúta. Ìlú rere ló àwọn péjú o. Ìbí tá a bí àwọn péjú sí. Ẹ̀bà ọmọ ìṣọ̀tì. Ẹ bá mi lọ.
Well, it's a foundation launching for the widows. Yeah, it's all put together by Lola Bakre. She's an incoming honorable in House of Assembly, Ogun State. And she's a very close friend. Yeah. Well, she's an amazing person. I'm actually in love with her. I met her like I think it's about 8 months ago, and she has been amazing. She has a passion for giving out. That's one thing I like about her. And like she's like an inspiration.
Ọmọ ṣògbọ́n lẹ́nu. Ajẹ́sàdé máa wọlé. Alájẹsàdé ó ṣe tiwọn. Ajẹ́sàdé àyàtà alájì mi ẹ̀ṣin kẹ̀kẹ̀kẹ̀. Olóríire yé mọ̀ bá ròde. Aya wọn lẹ́kọ̀ọ́ àkété. Èkó ọ̀rọ̀ mi sálẹ̀ gbọ́lẹ̀gbẹ́ ọmọ àrọ̀ dẹ́dẹ́ máa wá. Ojú ọ̀rọ̀ mi dò ojú.
From Ogun State. She's from Ogun State. I'm from Ijebu-Ode, and I think people love her so far. I think I've watched so many things she's done on the internet. She has gone to the widows. She has given back to so many people. And I think they want her. And she's also a woman. She's a lady, and I think she can do it. We should be able to give women chances. We would, I am not every time we let the men do it. Yeah.
All right then. So okay, I thought you had like the headliner for the foundation.
I'm just a committee member.
Okay, just
Yeah. Thank you.
So it's a pleasure talking to you.
Thank you.
Èdè wọn rí fún mi ọ̀rọ̀ sẹ́yìn. Èèyàn ti kọ́kọ́ sáré ẹ̀sùn lọ. Orí o, orí ló ní ṣe. Ẹ̀dá ọ̀la gbogbogbò kò sọ̀rọ̀ ẹ̀. Orí ló ní ṣe. Ẹ̀dá ọ̀la rẹ̀ gbogbogbò sọ̀rọ̀ ẹ̀. Ọ̀la ẹ̀ ló bá rere. Èèyàn tẹ̀sí olú ọmọ. Ẹ̀sìn olú ọmọ máa wọ bẹ̀rẹ̀ rárá. Ó yẹ pàjọ́ tó. Gbogbo tó yẹ lọ ébà. Ṣàkú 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 ṣàkú. Ṣàkú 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 ṣàkú. Ẹ̀sìn ṣẹ̀pẹ̀tẹ̀rẹ̀ ṣẹ̀pẹ̀tẹ̀gbọ̀n. Ṣẹ̀pẹ̀tẹ̀gbọ̀n ṣẹ̀pẹ̀tẹ̀rẹ̀. Ìgbọ́n mi ẹ̀sìn 2019. Olú ọmọ 2019.
Sí ọwọ́ yín dà, ẹ jẹ́ ká lọ́wọ́ yín. Ewà. MC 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 ojú ọmọ. MC MC Musiliu MC.
Yeah, I still remain Kemi Korede. Yeah. This is Lola Bakare, Helping Hands Foundation. So we are here to celebrate her. We are here to celebrate her. We love her. I just met her today, but she's a nice girl. I met her through my friend Tayo Odueke Sindodo. So we love her. Give us never lack. That's what I know. So she will never lack. We will never lack. Everybody will never lack by the grace of Almighty God. I love you. I still remain my name, Kemi Korede.
Lọ́dọ̀ lọmọ mẹ́wàá tó àwọn wọlé. Ẹ̀gbọ́n ti lọ láyé lónìí ṣe. Àrẹ́mi rẹ̀mí rẹ̀mí. Rẹ́mi rẹ́mi rẹ̀mí. Lọ́dọ̀ lọmọ mẹ́wàá tó àwọn wọlé. Ẹ̀gbọ́n lọ lábẹ́ ló máa ròde. Bóyá rẹ̀mí o ṣe, rẹ̀mí o ṣe. Ọmọọba nígbà ọ̀hún mi ṣe gbọ́. Rẹ̀mí bèbí, rẹ̀mí bèbí. Ó ṣètọ́jú lọ lábẹ́ ní lọ́wọ́lọ́wọ́ ṣe tó gbọ́. Bó ṣe ń lọ rẹ̀. Sunday mi ẹyẹ. Ọmọdé yẹn mọ ṣe gbóhùn lẹ́nu mi chief oṣù aṣá nìyẹn. Èèyàn tájì sọ̀kú sọ̀kú wọn lájì. Èèyàn bọ́ lájí mi ṣe gbọ́. Lọ́lá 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 bá gàrí. Ọlọ́yẹ mi mọ́ bá ròde. Lọ́lá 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 bá gàrí. Àyà ti Sunday mi adé ẹ̀. Olóríire mo bá ròde o. Ọlọ́láyé mo bá ròde. Sunday Sunday adé ẹ̀ mọ́ o. Sunday yẹn máa wọlé ẹ̀ máa rọra. Èyí tèmi táyé yẹn lọ́wọ́lọ́wọ́. Yíwà! Gbogbo àlàyé ayé títí dalẹ́. Èyí tèmi táyé yẹn lọ́wọ́lọ́wọ́. Gbogbo àlàyé ayé títí dalẹ́. Ọkọ tí ọmọ rẹ̀ wù. Ọmọ wọn ní Ìbàdàn yìí kò bá ròde. Eva ẹ̀yàtọ̀ já. Ẹ̀yàtọ̀ yàtọ̀ yàtọ̀ já. Èèyàn ti lẹ́kan lẹ́kan sẹ́lúlà. Lọ́dẹ̀ ẹ̀yà tó gbóhùn lẹ́nu mi. Èèyàn tún tóbi lẹ́kan mi. Èèyàn ọmọ Baṣọlá gbélé yìí òṣogbo. Ọmọ gbélé yìí ọmọ ọmọ gángan náà. Ọmọ ọmọ lọ́nà yìí lòdì tó yẹ. Ọ̀nà rẹ̀ ìṣògbọ́. Olórí rẹ̀ yóò mọ̀ bá ròde. Sunday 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 ẹ̀. Ọmọ Baṣọlá gbélé yìí máa wọlé mọ́ra. Ó ní àwọn ará wa ti ríra wa. Olómi ní ti rọmọ ẹ. Àwọn ará wa ti ríra wa. Olómi ní ti rọmọ ẹ kò yẹ. Ọmọ Baṣọlá máa wọlé yóò. Èèyàn ti Sunday ẹyẹ yóò lọ ní tèmi o. Olórí ilé yóò ló máa ròde. Ọlọ́lá yóò ló máa ròde. Ọlọ́lá ọlọ́lá. Ọlọ́lá yóò ló ní tèmi. Ọlọ́lá ọlọ́lá. Ọlọ́lá yóò.
I don't even know what to say. I'm so happy. I'm so happy. I don't know what to say. I invited a lot of guests. I thank God for the people that came and the people that didn't even come. But I was happy. I'm so happy.
Okay.
I wouldn't lie.
So who are you grateful to the most, if I may ask you?
Yeah, I'm grateful to my husband because they said behind successful woman, there's always a man. So Thanks goes to him for him to believe in me, to encourage me, like keep doing it. Anyway, and I give thanks to God, because without God we can't do nothing. And to my team, my committee, Tayo Sindodo, Sharon, Tope, Biola, all my team.
That's great.
I'm using this opportunity to tell them thank you so much. But I'm happy that it was successful. Yeah, it all started, like I've said earlier on, like 3 years back. Like I went to my previous primary school because I didn't go to private school anyway, so I went to CMS. So if everybody knows there, and I spoke to the head teacher, which they said to me that they need books and stuff, which I've said earlier on. And I think that was what prompted me. Like, it's not as if I'm rich, but I just feel like I could do something. Like, how much is it going to, if everybody can start doing like me, do something back into the community, it's going to be good anyway. I just said I'm not rich, but I said to myself that I can contribute something into the world, like giving them books, exercise with big notes, pencil, biro, school bag, and school uniform. And I'm so happy for what I've done so far and what I'm still about to do in the future.
So aim some objectives and people you aim to reach out to.
My aims of just of the charity is still the same thing. Like, we intend to build school in the nearest future. But first of all, what we need to do now is we're looking for a center in Ijebu, which we're going to have 4 different departments. We're going to have tailoring sector, barbing sector, hairdressing sector, and the makeup sector. So we'll be doing 3 months enrollment for each, probably from each ward, because obviously I'm doing politics in Ijebu, so I know I want to like pay something back into my community as well, because I used to do my charity work in Lagos, but I had to do something for my own people, because a lot of people said, oh, you're from there, so why you do? I said, but I grew up in Lagos, so obviously that was what I was doing. But now I'm back home to Ijebu to do something for my people, to make an impact in their life.
So congratulations.
Thank you so much.
Nice talking to you.
Thank you.
Ayé lólu oṣooṣù mọ́. Ayé tán yé. Lójúmọ́. Ayé tán yé lélẹ́bí rẹ̀. Ẹ̀ẹ́dúnjọ bí. Ó ṣètọ́jú mi akápẹ́ lòdì lọ́wọ́lọ́wọ́. Ayé lolú eléyìí bóyá. Bó ṣe ń lọ bẹ́ẹ̀, Ṣọlá ẹlẹ́ja, MC Olú ọmọ lógún sọ wípé ó ń Ṣọlá.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.